Ọlọ́gbọ́n, ẹ jẹ́ á bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n mumsy mi máa ń lọ sí àwọn program gan, any program tó bá ń ṣe ní ìsọjí. Ẹ̀gbọ́n mumsy mi ti mọ Mr. Ṣófọlá yìí. So wọ́n wá invite mumsy mi. Ìgbà tó invite mumsy mi, so mumsy mi wá ní pé káwọn tẹ̀ change church àwọn sí CAC. Torí ìgbà yẹn, ó dà pé wọ́n fẹ́ fi mumsy mi jẹ oyè nígbà yẹn. So mumsy mi wá láwọn ò jẹ oyè kankan ní Deeper Life, pé àwọn fẹ́ dá wà on their own. So àtìgbà yẹn, wọ́n ṣáà change mind pé ká máa lọ sí CAC yẹn, ká jọ máa lọ sí CAC yẹn. So CAC yẹn là ń lọ. I join choir, everything was going smoothly. Ó ṣáà ń lọ dáadáa. So gbogbo ìgbà yẹn tí ẹ̀gbọ́n mumsy mi bá tá bá ṣe Mumsy mi ṣáà máa lọ rojọ́ fún pásítọ̀ yìí.
Olórí Adéyínká.
Pásítọ̀ yìí máa nà wá sir. Pásítọ̀ yìí máa ń nà wá, kì í ṣe pé ó máa ń fi ẹgbá bá wa wí o. This man use wire, like all those cable wire ẹ máa wáyà iná yẹn tó máa ń ní irin nínú yẹn, òní máa yìí máa fi ń nà wá. Ó máa nà wá, ó tún máa bá wa sùn. Ó máa nà wá, ó tún máa bá wa sùn. But before this nínà yìí àti bíbá sùn yìí kó tó ṣẹlẹ̀, there was one particular day, ó sọ pé ká wá sí church, pé mi wá sí church kí n wá ṣègbélé. Ìgbà tí mo ṣègbélé, the seventh days yẹn, ó bọ́ sọ́jọ́ Sunday. So kan náà ọmọ wa ní à pé kí n wá sí, daddy ní kí n wá sí mission house. Ìgbà tí mo dé mission house, mo ṣáà bá wọn ní mission house. Wọ́n ṣáà ní pé yẹn pé àdúrà mi ti gbà, pé but nǹkan táwọn rí nínú ara mi ni pé ogun ìbálòpọ̀ náà lò sínú ayé mi, pé ogun ìbálòpọ̀ yẹn náà dẹ̀ làwọn máa fi send ẹ̀ jáde o. Wọ́n ṣáà gbé òróró kan jáde pé kí n bó aṣọ, pé àwọn máa fi pa mí ó lára. Mo wá ní rárá sà, pé kán gbé òróró yẹn wá kí n fi para mi. So ibi tó ní àṣà àtijọ́ exchange ọ̀rọ̀ kọ́ wọlé lórí fóònù, wọn lọ pick call yẹn. Mo ṣáà wọnú yàrá kejì kan tó wà níbi ẹ̀gbẹ́ inú pálọ̀ wọn yẹn. Mo ṣáà wọbẹ̀, mo ṣáà mi ò bọ́ aṣọ mi, mo ṣáà ń fòróró yẹn pa ara mi. Wọ́n ṣáà ti dúró lẹ́nu ọ̀nà, ní kí n ṣílẹ̀kùn káwọn fún mi. Mo ní kó má worry, pé mo ti fi pa ara mi, pé mo ń wọṣọ padà náà ni, pé wọ́n á lè pray fún mi.
Bishop Andrew.
So mo sì rí pé intention wọn ni pé wọ́n fẹ́ bá mi ní nǹkan pọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká share ẹ̀. Facebook family, ẹ jẹ́ ká share. TikTok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ share mọ́ power tap. YouTube family, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mọ́ share kínní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mọ́ share rẹ̀. Èjìrẹ́ oníbejì, mo rí yín mà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ètò. Ẹ jọ̀ọ́, eléyìí lẹ́tìkẹ́ díẹ̀ n tí mo máa fi summarize, ó máa help ọ̀pọ̀lọpọ̀ lénìí láṣẹ Èdùmàrè. Our Instagram family, if you can also help us share to bring in more people to listen to this from the horse's mouth, inú wa máa dùn gan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ká wá sí church, pé mi wá sí church kí n wá ṣègbélé. Ìgbà tí mo ṣègbélé, the seventh days yẹn, ó bọ́ sọ́jọ́ Sunday. So kan náà ọmọ wa ní à pé kí n wá sí, daddy ní kí n wá sí mission house. Ìgbà tí mo dé mission house, mo ṣáà bá wọn ní mission house. Wọ́n ṣáà ní pé yẹn pé àdúrà mi ti gbà, pé but nǹkan táwọn rí nínú ara mi ni pé ogun ìbálòpọ̀ náà lò sínú ayé mi, pé ogun ìbálòpọ̀ yẹn náà dẹ̀ làwọn máa fi send ẹ̀ jáde o. Wọ́n ṣáà gbé òróró kan jáde pé kí n bó aṣọ, pé àwọn máa fi pa mí ó lára. Mo wá ní rárá sà, pé kán gbé òróró yẹn wá kí n fi para mi. So ibi tó ní àṣà àtijọ́ exchange ọ̀rọ̀ kọ́ wọlé lórí fóònù, wọn lọ pick call yẹn. Mo ṣáà wọnú yàrá kejì kan tó wà níbi ẹ̀gbẹ́ inú pálọ̀ wọn yẹn. Mo ṣáà wọbẹ̀, mo ṣáà mi ò bọ́ aṣọ mi, mo ṣáà ń fòróró yẹn pa ara mi. Wọ́n ṣáà ti dúró lẹ́nu ọ̀nà, ní kí n ṣílẹ̀kùn káwọn fún mi. Mo ní kó má worry, pé mo ti fi pa ara mi, pé mo ń wọṣọ padà náà ni, pé wọ́n á lè pray fún mi. So mo sì rí pé intention wọn ni pé wọ́n fẹ́ bá mi ní nǹkan pọ̀. So ọjọ́ yẹn, ìgbà tí mo ṣáà pàrà tí mo bọ́ síta, by the time tí màá fi bọ́ síta, wọ́n ti tún lọ sí inú yàrá wọn, bí wọ́n lọ mú nǹkan kan ni. Èmi ti sáré bọ́ sí ẹnu ọ̀nà àbájáde mission house, ilẹ̀kùn wọn. Mo ṣáà dúró síbẹ̀, mo ní, "Daddy, mo ti fẹ́ máa lọ." Ní ẹ kí wọ́n pray now. Wọ́n ṣáà ní ẹ nǹkan kan tó ṣẹlẹ̀ yìí o, mi ò gbọdọ̀ sọ fún anybody. Ẹ mọ̀, ó ṣáà ọjọ́ yẹn, ọjọ́ Sunday, ó ṣáà ń preach. The way he was preaching, I was mi ò mo kàn ń feel like pé àṣẹ ni yìí ni ẹni tó fẹ́ bá mi ní nǹkan pọ̀, ṣóun náà ló tún máa bọ́ sórí pẹpẹ tó máa máa sọ̀rọ̀ báyìí, to the extent pé ó máa máa sọ̀rọ̀, tó máa máa gbé rẹ̀ gégùn, tó máa máa ṣépè, àdàbí tóun bá da kinní kan mọ́ ìpè òun, àdàbí tó bá tí Ọlọ́run ò bá pè òun, àdàbí kinní kan kinní kan. Ó ṣáà máa exchange ọ̀rọ̀ yẹn, tó máa máa sọ̀rọ̀ yẹn débi to the extent pé tó bá sọ̀rọ̀ gan, àwọn èèyàn máa ń Believe wọn. Mumsy mi tiẹ̀, especially my mumsy máa ń believe wọn tó lè pé wọ́n bá rí wọn báyìí, wọ́n máa ń gbọ̀n gidigidi ni. Tí a bá jẹun, tí mumsy mi bá fẹ́ jẹun, tá a bá jẹun nínú ilé wa, tí pásítọ̀ yìí bá pe mumsy mi pé, "Ìyá lóore o," torí wọ́n fún mummy mi ní orúkọ yẹn, pé ẹ jọ̀ọ́ o, àwọn ò tí ì jẹun, mumsy mi ò mind láti mú gbogbo owó tó wà lọ́wọ́ wọn kó fi dáná fún man yìí.
Yeah, I don't thank you.
There was even sometimes tí mumsy mi fi lélẹ̀ fún wa, tó ń lọ sí church, tó ń lọ ń bá man yìí, tí wọn ò yà sí wa. Along the line, kó tó di pé ọ̀rọ̀ pé wọ́n lọ sí church, lọ dúró ní church yẹn, tá a bá ṣe mumsy wa, mumsy wa máa lọ fẹjọ́ sùn man yìí. Man yìí máa nà wá with wire o. Lẹ́yìn ìgbà tó bá nà wá tán, èmi àtàbúrò mi tó tẹ̀lé mi ni o, ìgbà tó bá nà àwa tán, ó ṣẹ̀ṣẹ̀ máa wá bá wa sùn. Kó tó di pé ó bá wa sùn, ó ti ń tempt láti bá wa sùn tá a gbà. Ìgbà tí ọ̀rọ̀ incident tí mo lọ sí mission house yẹn ṣẹlẹ̀, mo sọ̀rọ̀ yẹn fábúrò mi, àbúrò mi náà wá share experience ẹ̀ fún mi pé ó ti ṣẹlẹ̀ sóhun wípé wọ́n mi ní kóun lọ gbóúnjẹ fún wọn. Ó dẹ̀ di pé wọ́n ní ṣé òun mọ bó ṣe máa ọkùnrin àti obìnrin ṣe máa ń romance ara wọn. Ó dẹ̀ ní àbúrò ọmọ yẹn dẹ̀ ní rárá sá, òun ò mọ̀. Ó bá ní pé kọ́mọ yẹn tilẹ̀kùn, ọmọ yẹn ṣáà lóun ò tilẹ̀kùn, ó ṣáà ti sá bọ́ta. So gbogbo ìkanra pé ó ń tẹ̀lé láti bá wa sùn, kò gbà, kò àgbà fún. So anytime tí màmá bá fẹjọ́ sùn, ó máa instead kó kú wa kó bá wa sọ̀rọ̀, ó máa bẹ̀rẹ̀ sí ní nà wá, tó máa fi kanra nà wá, tó máa chain wa lẹ́sẹ̀ bí ẹni pé a jalè o. Nǹkan sà, ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí, tí bẹ́ẹ̀ pé mo ní èèyàn tí mo lè sọ pé kó lọ sí around the àbẹ ní èèyàn tó pé mo ní èèyàn tí mo lè sọ pé kó lọ sí around the church yẹn, kó lọ find out, kó lọ ṣe investigation lórí ọ̀rọ̀ man yìí. Àmọye ìyàwó níyàwó tí man yìí ti bá sùn, àmọye ilé onílé tí man yìí ti dàrú. Nítorí wípé mummy wa fi ilé sílẹ̀, àárí modern care, àríyàn monitor, àwa nìkan là ń dágbé, àwa nìkan là ń ṣiṣẹ́ fún ara wa. Ó kún nǹkan tí mo fi róyún he, tí mo fi róyún ọmọ mi he. Ìgbà tí wàhálà yẹn pọ̀ fún mi, táwọn family ọmọ mi gbógun tì mí, everything, tẹ́ pé ìgbà tó ń gbọmọ lọ́wọ́ mi, I called my mom to follow me to go and meet them, ká bẹ̀ wọ́n, ká ṣe everything, because I was small then. Iye mi ò gbé married ilé, kò gbé married kínní, kò gbé pé èèyàn wà nílé ọkọ and everything. Ó kọ̀ bọ́ sí pé I did a mistake, mo gbà. I called my mom to follow me. Mummy mi ò dìde. Pásítọ̀ yìí láti máa sọ pé tí mummy mi bá follow mi, òun máa gbé, òun máa ṣépè fún wọn. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín sir, my dad did not know anything because mi ò fẹ́ kí ilé dàrú. Ọmọbìnrin lèmi náà, nǹkan tèmi náà bá lè tí mi ò fẹ́ kó jẹ́ pé àti ọwọ́ mi ilé ìdílé wa máa ti dàrú. Ọ̀rọ̀ tí mò ń sọ is a secret that my dad did not know. And my mom know that this particular man is a raper a lot. Third born wa, ìgbà tí mo padà wá sèkó, tí third born wa bẹ̀rẹ̀ sí ní ṣe pé òun fẹ́ wá sèkó, òun fẹ́ wá bá wa and everything, ọmọ yẹn sọ pé láti máa sọ pé wọ́n máa wá máa fọwọ́ kàn, wọ́n máa wá máa fi ọwọ́ ru àwọn ǹdí. Sir, àmọye ilé tí man yìí ti dàrú. Àmọye. I can't lie to you, my mom is still going to that church. I have tried all my possible best pé kí mummy yìí, mummy sì mi kó nǹkan church yìí. Mummy mi ṣì wà ní church yẹn o. I didn't know what she gave her o. This is this person tẹ́ pé ó máa bọ́ sórí pẹpẹ tó máa máa gbé mi ṣépè, tó máa máa gbé wa ṣépè pé ẹ àwọn ọmọ ẹ̀ aṣẹ́wó náà ń ṣe, àwọn ọmọ alóore, ìyá alóore, ẹ pera yín ní ìyá alóore, aṣẹ́wó làwọn ọmọ ẹ̀ ń ṣe, òṣì náà ń ṣe and everything. Man yìí, odidi ìyàwó márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà fẹ́, ìyàwó márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ò gbé ilé wọn o. Ìyàwó márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń fẹ́ kò gbé ilé wọn. Wọ́n kàn ń bímọ fún wọn, wọ́n ń wá wọ́n ń lọ ni, wọ́n ń bímọ fún wọn, wọ́n ń wá wọ́n ń lọ ni. Wọ́n máa ní káwọn èèyàn wá máa ṣègbélé ní church, wọ́n máa máa bá wọn sùn. Débi àgbàlagbà, débi ìyàwó oníyàwó, àmọye ilé tán ti dàrú. This particular man tí mi ń sọ yìí. Ó kún time kan tẹ́ pé I just decide myself that I don't want to go to church again. But then gbogbo ìgbà tí mò ń sọ, gbogbo ìgbà tí I have not, mi ò tí ì ní fóònù lọ́wọ́ débi pé I have a phone there, but the phone I was using was small phone, all those Nokia phone, àwọn fóònù kéékèèké yẹn òun ni mò ń lò ńgbà yẹn. Nobody fights for me. I have to leave Oyo State to come to Lagos to come and hustle. Ìgbà tí ìrònú yẹn pọ̀, tọ́ta mi ti fẹ́ di wèrè.
Ẹ jẹ́ máa bá wa tap, wọ́n ti ń flag wa.
Gbogbo ọ̀rọ̀ tó rí yín tó ń sọ ní under page.
Ah, wọ́n ti ń flag wa lórí TikTok. Mo ní pé kẹ́ ẹ máa bá wa power tap ẹ̀ down. Ó ga o. Ẹ bá wa power tap, ẹ bá wa share, ẹ jọ̀ọ́. Jọjọjọjọjọjọjọ. Wọ́n gbọ́ lórí YouTube.
This is this person tẹ́ pé ó máa bọ́ sórí pẹpẹ tó máa máa gbé mi ṣépè. Àwọn ọmọ ẹ̀ aṣẹ́wó náà ń ṣe, àwọn ọmọ alóore, ìyá alóore, ẹ pera yín ní ìyá alóore, aṣẹ́wó làwọn ọmọ ẹ̀ ń ṣe, òṣì náà ń ṣe and everything. Man yìí, odidi ìyàwó márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà fẹ́, ìyàwó márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ò gbé ilé wọn o. Ìyàwó márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń fẹ́ kò gbé ilé wọn. Wọ́n kàn ń bímọ fún wọn, wọ́n ń wá wọ́n ń lọ ni, wọ́n ń bímọ fún wọn, wọ́n ń wá wọ́n ń lọ ni. Wọ́n máa ní káwọn èèyàn wá máa ṣègbélé ní church, wọ́n máa máa bá wọn sùn. Débi àgbàlagbà, débi ìyàwó oníyàwó, àmọye ilé tán ti dàrú. This particular man tí mi ń sọ yìí, ó kún time kan tẹ́ pé I just decide myself that I don't want to go to church again.
Princess Abiola.
But then gbogbo ìgbà tí mò ń sọ, gbogbo ìgbà tí I have not, mi ò tí ì ní fóònù lọ́wọ́ débi pé I have a phone there, but the phone I was using was small phone, all those Nokia phone, àwọn fóònù kéékèèké yẹn òun ni mo ń lò ńgbà yẹn. Nobody fights for me. I have to leave Oyo State to come to Lagos to come and hustle. Ìgbà tí ìrònú yẹn pọ̀, tọ́ta mi ti fẹ́ di wèrè. Gbogbo ọ̀rọ̀ tó rí yín tó ń sọ ní under page wọn, ah, ẹ̀ ń gbèjà àwọn èèyàn Ọlọ́run, ẹ̀ ń ṣe irọ́ ni máa yín ń pa o. Bàbá irọ́ ló ń pa o. If you see him real life, ẹ máa mọ̀ pé yes, ah no, bàbá wèrè èèyàn ni máa yìí o. Bàbá wèrè èèyàn ni máa yìí. I don't know why my mommy is still going to that church. I have talked to her and everything. Tí n bá ṣí business fún mumsy mi, mumsy mi ṣáà máa rí pé òun owó máa yìí máa gbowó lọ́wọ́ wọn títí títí tí. I can't lie to you. This man is having an affair with my mom. And I don't know how to face my dad to tell my dad because I don't know. We have tried all our possible best pé ìyá yìí, ẹ kúrò ní church yìí, ṣé màá yín so yín mọ́lẹ̀ ni? My mommy will pretend like, ah, àwọn ò lọ church yẹn mọ́. Later la máa find out pé mumsy mi ṣe ń lọ sí church yẹn. Mi ò mọ nǹkan tẹ́ lè fi gbà mí, ẹ ṣàánú mi. I don't know. Tí bá ṣí business fún wọn, ó máa run ni. Tí bá fún wọn ní owó pé ẹ fi manage ara yín, wọ́n kówó lọ ṣọ́ọ̀ṣì. Gbogbo ìgbà tí mumsy mi fi lówó lọ́wọ́, fẹ́ kó fi take care wa, kó fi monitor wa. My mom did not do it. Church ni mumsy mi máa lọ. Wọ́n máa lọ sùn sí wọn láwọn onígbèlè Ọlọ́run pé àwọn ẹ̀ wọ́n ṣe conference kan, wọ́n fẹ́ tẹ̀lé lé apostle lọ and everything. Tí mo bá parọ́ mọ́ Pastor Ṣófọlá, kọ́lọ́run fìyà jẹ mí, kí gbogbo ìrìn àjò ayé mi kó dàrú, because this man is part of people tó yẹ pé ó jẹ́ kí ìrìn àjò ayé mi ó rí báyìí. Ó jẹ́ kí ìrìn àjò ayé mi rí báyìí. My mom was not like this before. Kì í ṣe nǹkan tí mummy mi fi train wa lélẹ́yìí. Wọ́n gbé wa lọ sí church. When we were going to Deeper Life, everything was going fine. Because Deeper Life ló ti bí wa. We were born in Deeper Life, we grew up in Deeper Life. Condition ló ṣẹlẹ̀ pé owó ilé and everything ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn la fi padà wá sọ́yọ́ yẹn. Ó ti sú mi because I don't know. There was a day I messaged you, I wanted to share my experience, but I don't know because kò sí mo ṣe fẹ́ sọ̀rọ̀ náà, it will still affect my mom and I don't want anything tó wẹ́ pé mo máa dájú pé mo fẹ́ gbé ọ̀rọ̀ ìdílé síta. I wish I want to. I wish I can. I will say. I wish I will. I will have. To, I will get the man contact. I want you to reach him. Kẹ́ bá mi bí wọ́n pé àwọn èèyàn kan fẹjọ́ sùn yín pé ẹ bá ìyàwó àwọn sùn, ẹ bá àwọn ọmọ àwọn sùn. Bàbá, kí ló tó fi rí bẹ́ẹ̀? Débi tí máa yí wá useless dé. There was one ọmọ kan ní around the church yẹn gbà yẹn. Ọmọ tí mò ń sọ yìí kò gbádùn. Ọmọ tó yẹ pé kò gbádùn yẹn ni. Wọ́n gbé ẹ̀kọ́ àbí nǹkan kan fún pé kó kiri lọ. This particular man yìí bá a sùn débi pé wọ́n lọ́lọ́run ló yọ wọ́n. Stroke gan ò bá gbá wọn mú. Owó tí mo fún wọn sí mi pé kán fi gbalé ńgbà yẹn, mumsy mi lọ fi bail wọn lọ ní police station.
Wọ́n níyàwó kan wà lọ́dọ̀ wọn. Ìyàwó tó wà lọ́dọ̀ wọn, ìyàwó oníyàwó ni o. Ó fi ilé ọkọ tiẹ̀ sílẹ̀ wá fẹ́ wọn ni o. Mr. Rotimi, mi mọ nǹkan tí ẹ lè ṣe fún mi, ẹ gbà mí. I just want my mom to leave that church. I just want her to leave that church because ó ti sú mi. Ó ti sú mi, kò tẹ̀ jẹ́ kí èmi gan ní ìrìnàjò mi, ìrìnàjò ayé mi gan ní síwájú. Kò jẹ́ kí ìrìnàjò daddy tàwa náà kó lọ síwájú. Our daddy is trying his best. Ojoojúmọ́ ló ń ṣiṣẹ́. Mi ò lè parọ́ fún yín. Anytime tí mummy mi, mumsy mi bá, popsy mi bá ní affair pẹ̀lú mummy mi, nǹkan burúkú máa ń ṣẹlẹ̀ sí wọn ni.
Chai.
Nǹkan burúkú, because he's a driver. Àwọn tó máa ń fi tó bá ra mọ́tò yẹn, àwọn tó máa ń báyàn gbé mọ́tò travel ni. Bí a mú wọn ra mọ́tò l'Ékòó, wọ́n fẹ́ gbé lọ sí East àbí Abuja. Iṣẹ́ tí daddy mi ń ṣe ni. Every time nǹkan burúkú yìí ń ṣẹlẹ̀ sí popsy mi, I don't even know how to open up to him. Mi mọ̀. Nǹkan burúkú oríṣiríṣi. Another one is happen very, ó happen báyìí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tí wọ́n ṣẹlẹ̀ sí daddy mi. I'm just putting him in prayer pé kó ṣáà calm down. Mo máa ń try best mi gan pé gbà mí gan káwọn méjèèjì kan má ríra wọn. Débi pé wọ́n máa sùn mọ́ra wọn. Mo máa ń try ẹ̀. Kí nǹkan lè go smoothly. Èmi tí mo ní a sọ̀rọ̀ pé máa yẹn fẹ́ bá wa sùn nígbà yẹn, tá a sọ fún tó lọ bá mumsy mi níbi iṣẹ́ tó sọ fún wọn.
Ìtúsílẹ̀ dé, òmìnira dé, òtítọ́ dé, ẹ ṣé.
Pásítọ̀ yìí àti àbúrò wọn, wọ́n dẹ̀ combine together, wọ́n dẹ̀ nà man yìí.
Trumpet.
This is the only person, man yìí tó jẹ́ àbúrò wọn sí mi, ẹni yìí nìkan ló dúró fún wa, òun ló ń tọ́jú wa nígbà tí mumsy wa was not there. Ẹni tí mo sọ yìí ti ṣaláìsí. Ẹni yìí nìkan ló dúró fún wa, ló dúró tì wá, òun ló ń tọ́jú wa, òun ló fún wa lówó jẹ. Àtàbúrò mi tó ń kọ́ṣẹ́, àtèmi náà tí mo ń ṣiṣẹ́. Then I was working, then I was mo ṣiṣẹ́ oṣù, mo ń ta access phone accessories. But then nìkan, he was the only one that stood by us. Everything was going upside down for me. I was like, wọ́n gbọmọ lọ́wọ́ mi. Mi ò get ara mi, ọ̀tá mi gan ti fẹ́ di wèrè ní gbogbo ìgbà tí mo ń sọ yìí. They were beating this man. My mom was there. She didn't see anything. Ó lọ bá mi fọ̀rọ̀ kẹ́ wọn. My mom was there. He didn't say anything. Mi sọ pé nínú ọ̀tọ̀ náà wọn ló fakú wọn o, but he was a sickler. He's a sickler. Gbogbo ìgbà yẹn. But this is the only person that stood by us when our mommy was not there. Ìgbà tó wọlé ilé mumsy wa due. Inú yàrá brother yìí la kó wọ̀ because we were living inside the same compound nígbà yẹn náà ni. Àwọn face yàrá wọn face ọ̀dọ̀ wa. Ìgbà tí owó lé mumsy mi due, like wá kó lọ sínú ilé brother yìí, brother yìí máa fi inú ilé lẹ̀ fún wa. Ìgbà míì lẹ́lẹ́ ni brother yìí máa sùn níwájú ilé àti Ọlọ́run. Brother yìí ò ever tense kò fẹ́ fọwọ́ kan kankan nù wá. This person was so nice to the extent like mi tí wọn ò bá tí jẹun, wọ́n máa make sure pé àwa jẹun. He monitors us. Kò fẹ́ ká rìnrìn kúrìn. My mom was there when they beat this man. When this man come back from work one day, mo dé láti ibi iṣẹ́ ni màá yín sunkún fún mi pé wọ́n kàn tí mummy yìí ṣe fún mi. Did I deserve this? Wọ́n ṣe wá ṣàlàyé ọ̀rọ̀ fún mi. Like they set this man up through my mom. Tó fi nà man yìí. A lot have happened, like a lot, a lot. Tí máa yìí, àmọye ilé tí máa yìí ti dàrú, àmọye ilé, àmọye ìrìn àjò àwọn èèyàn tí máa yìí ti bàjẹ́. Gbogbo ìgbà tá a fi gbà kó bá wa sùn báyìí, ìkanra yẹn òun ló wá ń kan mọ́ wa tó máa fi ń nà wá nínàkunà, tó máa nà wá pẹ̀lú chain o, tó máa nà wá, tó máa tún chain wa mọ́lẹ̀. This is this particular person tó tún máa lọ sórí pẹpẹ tí mumsy mi máa dé, wọ́n máa sunkún, wọ́n ń ṣépè fún mi.
Ṣá force yín kẹ́ lọ sí church yẹn ni? Is it by force? Pé ṣe by force now? Still no, my mom is still going to that church. My mom is still going.
Ibi iṣẹ́ ni mo wà nígbà tí voice note yìí wọlé. Mi ì lè mú mọ́ra. Mo wá gba time lọ́wọ́ familiarizing officer mi. Pé kí ló, what's wrong, Rotimi? You don't look too good. Mo sọ fún un pé sister mi kan wà nínú problem. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Uncle Túnjí Adédèjì. Ẹ̀yin ni Ọlọ́run ń lò fún mi lórí ọ̀rọ̀ àwọn iṣẹ́ yìí. Torí mo gbé ìgbésẹ̀. Immediately tí mo bá yín sọ̀rọ̀, lẹ́yìn náà swing into action. Ẹ tiẹ̀ fi mọ lọ́rọ̀ ọlọ́pàá rárá. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín specially. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Supo Tóyìn specially. Kọ́lọ́run túbọ̀ bá mi fún wọn ní àlàáfíà. We need her back on her feet as soon as possible. Thank you so much. Àti gbogbo àwọn tẹ́ ẹ gbé dìde lórí ọ̀rọ̀ yìí. Torí wípé immediately tí mo bá yín sọ̀rọ̀ ńjọ́ náà lọ́hùn, nínú omijé ojú mi lẹ ti gbéyàn dìde. Wọ́n dẹ̀ lọ sọ́yọ̀ọ́. Unfortunately, à ń dúró de àdírẹ́sì máa yìí. Ìwọ ọmọ tó wá bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, àdírẹ́sì ló kó àwọn èèyàn ti wà ní ìdúró. Òun ń dúró de àbúrò òun kan. Òun mọbi tí church, ṣùgbọ́n òun ò rántí nọ́mbà. Ó ò rántí nọ́mbà kẹ̀? How? Títí tí ọ̀gá sójà fi ní kí àwọn èèyàn wọn kúrò ńbẹ̀.
But at the end of the day, but because we are Yoruba, if yes.
Tó wá ṣẹlẹ̀ ni wípé Faja Nation is doing the best they can do, even with the little resources we have for now. Ẹni tó wá ní pé kó bá òun gbé, kó bá òun send àdírẹ́sì ká lọ gbé máa yìí, ń tẹ́ni yẹn send lélẹ̀, ẹ bá wa gbọ́.
Network bíbá ò tiẹ̀ dá rárá. Mo ní so nǹkan táwọn náà ń face nísìn gan o, kò tiẹ̀ dẹrùn rárá. So wàhálà yìí ní parọ́ fún yín, ẹ fi wọ́n lẹ̀. Ṣẹ́rí ẹ̀yin gan mọ̀ bá wọn gbàdúrà pé lọ́wọ́ tán wà yìí gan, kọ́lọ́run ṣáà ṣàánú wọn pé irú eléyìí tó wà yìí, kọ́lọ́run ṣáà yọ. Ìní parọ́ fún yín, wàláhì ẹ̀yin gan ẹ mọ̀ bá wọn gbàdúrà pé Ọlọ́run ṣáà bá ń yọ wọ́n, Ọlọ́run ṣáà bá ń yọ wọ́n, wàláhì. Ẹ fi wọ́n lẹ̀ o. Òun náà kò tiẹ̀, kò ṣe pé yóò tiẹ̀ kó tiẹ̀, ó tiẹ̀ ti kó already. Ọlọ́run nìkan ló lè gbà á lẹ̀ níbi tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, wàláhì. Mi ò lè máa sọ̀rọ̀ jù báun lọ, mo mọ̀ pé ibi iṣẹ́ ni mo wà. So ẹ fi wọ́n lẹ̀, ẹ fílẹ̀ kó máa gbogbo ayé rẹ̀ yìí.
Ibi tá a bá yàrá já nìyẹn.
Lórí ọ̀rọ̀ tèmi ti make up mind mi wípé sẹ́ ó ti di dandan ká bẹ̀rẹ̀ sí ní fi yín jófin níbi tí inú bí ọ̀gá sójà dé. Wọ́n táwọn bá débẹ̀, àwọn kan fi ìbọn fọ́ kókósẹ̀ ẹ̀ náà, torí àwọn náà gbọ́ voice note pé tó bá jámọ́ àwọn lèèyàn ṣe báyìí fún. Anyways, ibi tá a ṣì wà lórí ọ̀rọ̀ yẹn ni ẹ jẹ́ kí n mọ̀ gbé wa sókè ní kọ̀ọ̀kan. Ọlálẹ́yẹ Ọlábọ̀dé, ṣẹ̀ wá ń bẹ̀ sà?
Mo wà ń bẹ̀ sà.
Yes sir. Àbẹ́ẹ̀rẹ̀ lè ta tún gbọ́ lálẹ́ yìí.
Ẹ kò jọ wá lójú. Àwọn olórí wọn gan tí wọ́n lórúkọ, wọn lè sọ̀rọ̀ mọ́ látijọ́ tó ti tásìrì wọn ti tú. Bọ̀ ẹ̀yin lẹ́ni jẹ́ kó sú yín, torí pé irú àwọn ẹni yẹn, àmọ́ṣẹ́ tán ń lò fún àwọn ọmọ ìyá yẹn, àmọ́ṣẹ́ tí wọ́n ń dè tí gbogbo ẹ̀ fi ń rí bẹ́ẹ̀, kọ́ lọ gbà á lọ́wọ́ wọn ni o. Kò yí sí o. Ah, àwọn pásítọ̀, kò yí sí o. Ẹ̀yin tọ́lọ́run ti gbélé yìí, àdúrà táwọn máa gbà fún yín ni pé kọ́lọ́run dì yín mú, kọ́ má rí yín fà wálẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Ah, kọ́ má rí àdúrà táwọn máa gbà nìyẹn o, kẹ́ lè bá wa continue, kẹ́ gbà wá lọ́wọ́ wọn. Ó ti sú wa o. Gbogbo iṣẹ́ tí ò dánwọ́ wọn ló wà. Wọ́n á dẹ̀ fi Bíbélì yẹn, wọ́n á fi bojú, wọ́n á máa fi sọ nǹkan tí ò tiẹ̀ lè ṣẹlẹ̀ fún wa. Lẹ́nu ìgbà tẹ́ ń drag wọn yìí, ṣé mọ̀ pé wọ́n tún gbowó nu chọ́ọ̀chì mọ́, orí òkè náà tún lọ ń sìn.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Tọ́ bá ti wá kó wọn dórí òkè, wọ́n wá ní code kan tó fi mú wọn mọ́lẹ̀. Ó wá sórí òkè, ò náwó, Ọlọ́run máa gbàdúrà ẹ. Ọlọ́run ò lè gbàdúrà ẹ láì náwó. Àwọn yẹn náà pẹ̀lú àdúrà burúkú yẹn, àwọn yẹn náà tún kówó lẹ̀. So ọ̀rọ̀ wọn ti sú wa báyìí o. Ẹ ṣàánú wa ni.
Ẹ ṣé bàbá mi, gbogbo wa náà lájọ máa ṣiṣẹ́ yìí.
Yes, sir.
Gbogbo wa, gbogbo wa ni. Ẹ ṣé bàbá mi, thank you so much. Orí òkè yẹn náà á tó débẹ̀, ẹ má wọrí, á débẹ̀, ó ti di dandan ká débẹ̀. Sure daddy, ẹ jẹ́ kí n gbé. Ọlọ́run jẹ́ kí network yín dá lálẹ́ yìí, torí mo mọ̀ pé network yín máa ń ṣe sége. Sure daddy, ṣé wà ń bẹ̀ sà? Sure daddy.
Ẹ káalẹ́ RD, ẹ kú ètò. Mo kí gbogbo ilé o, àsìkò ọjọ́ mẹ́ta.
Yes sir.
Ẹ wò ó, tí alẹ́sẹ̀ rí mo ṣe wà yìí, mo weak sórí ìjókòó ni mo ṣe voice note talẹ́ yìí, ó lágbára bẹ̀tì. Mo wá ń wò pé ṣé a fẹ́ ṣe ju bá a ṣe ń ṣe yìí lọ, torí ó dà ń pé a máa wá pinnu. Ẹ wo táwọn ti ará Ọ̀yọ́, ṣé wọ́n ti lo nǹkan fún yẹn náà ni tó fi ń sọ̀rọ̀ bíi dìdìrìn pé kinní kan kan ṣáà máa ṣe gbá? Ẹ wò ó, ó sú mi o, ó sú mi, torí ìtàlẹ́ yìí ó terrible báyìí, ó terrible, ó terrible.
Ah, ẹ tí ẹ béèrè lọ́wọ́ mi.
Mo ń bọ̀ lénìí síbẹ̀ mi àtàwọn ọmọ mi kan àti travel kan bọ̀.
Daddy, ẹ béèrè lọ́wọ́ mi pé éèjì wo làwọn ọmọ yìí wà.
Ẹ mọ̀ mí jẹ́ bí eré bí eré náà là kàn sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ ni pé ah, àwọn máa ń gbọ́ Awíkókó o, pé káwọn sọ tòótọ́ o, pé ilé ayé ti bàjẹ́ o, pé ẹ worú odidi Olúalọ́ kán máa béèrè ìyàwó àtọmọ ẹ̀ kó máa ṣe. Mo ṣàrò adákẹ́, mo ń ní ah, so ẹ máa ń gbọ́ ètò yẹn ni? Wọ́n láwọn ń gbọ́ o. Wọ́n ní daddy kan náà máa yọ gbogbo obìnrin ni, obìnrin náà máa ń lò ju o, obìnrin náà fi ń wá náà fi ń pilẹ̀ ògo wọn o, obìnrin náà fi ń rìn ní ògo wọn. Wọ́n dẹ́ ń sọ kí ni ẹ̀rù gan bẹ̀ mí gan bá ṣe ń sọ pé ṣé ẹni tó bá lọ́mọbìnrin láyé báyìí sí báyìí, ó tún gbọ́dọ̀ tún sọ ṣòkòtò ẹ̀ láyé ọ̀tọ̀ láti bójútó ọmọbìnrin ni tó àṣà ni máa tẹ̀lé wọn káàkiri. Wọ́n ti àwọn ìránṣẹ́ Ọlọ́run ti balẹ̀ ayé jẹ́ gan-an, wọ́n ti ba ayé jẹ́ gan. Ẹ worú voice note alẹ́ yìí nà. Ẹ worú voice tọmọ yẹn dẹ̀ ń sunkún pé kó jọ bọ́n ṣe máa gbé àwọn, bọ́n ṣe máa tú àwọn sílẹ̀, pé inú ìdè táwọn wà pé ó lágbára, tó tún jẹ́ pé ìyá tó bí wọn nínú náà gbogbo àṣírí àti gbogbo ó dẹ̀ ń lẹ́rú.
Òun náà tún
Kọ́lọ́run ẹ wò ó bí àtẹ̀mọ́ tá a bá kélédùmarè gbà wá ni o, kó gbà wá lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a ìránṣẹ́ èṣù. Wọn ṣe ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù ní gbogbo wọn àti látòkè délẹ̀. Àwọn ọmọ yẹn sọ, wọ́n ti di sọ ní àdádì ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń rò bẹ́ẹ̀, obìnrin náà fi ń rìn ní agbára wọn, obìnrin náà fi ń jẹmọ̀. Wọ́n wá ń dárúkọ àwọn tí wọ́n ń dárúkọ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyẹn ní kankan, dárúkọ sọ Olúalọ́, Òjó, kinní kan, Táíwò, wọ́n ṣáà ń dárúkọ Kàsálí. Làwọn ọmọ yẹn ṣe mọ̀, mo ṣáà farabalẹ̀, mò ń gbọ́ tẹnu wọn. Kí ló wá gbà ṣé ẹ̀yin náà tiẹ̀ máa ń gbá gbà wọ́n ń dádì Awíkókó ti kárí ayé o. Awíkókó tí Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé ọkùnrin yẹn kalẹ̀ o. Òun Ọlọ́run ló gbé dìde o pé kó máa bá wọn tó àṣírí wọn o, pé obìnrin náà ń lò náà fi ń rì ní obìnrin náà fi ń pilẹ̀ ògo wọn, obìnrin náà tún fi ń rì ní ògo wọn.
Àwọn
Ibo la fẹ́ báyé já báyìí? Ẹ wò, Ọlọ́run fún wa ṣe o. Ọlọ́run fún wa ṣe.
Ṣe Èdùmàrè.
Èmi tètè bí gbogbo èròǹgbà tèmi pé mo rí i pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àìdébì kankan, ká múra sí i. Elédùmarè kó ràn wá lọ́wọ́. Ẹ kú iṣẹ́. Káwọn ẹlòmíín tún sọ̀rọ̀.
Ṣé bàbá mi.
Àwọn tààrà Ọ̀yọ́ ṣe àwa tẹ̀ tí èmi tiẹ̀ ti ń retí pé kẹ́ ẹ pè wá ká lè lọ sọ́yọ́ yẹn. Ẹ tún gbọ́ bí yẹn ṣe ń sọ̀rọ̀.
Ah, ẹ gbélé gbọ́, ẹ mọ̀ wọ̀rí sà. Ah, wàhálà tán ló wà ń bẹ́ẹ̀ sìn yìí, kékeré sí ni. Iṣẹ́ ìmọ̀ éèjì tí wọ́n láyé tọmọ ẹ̀ láwọn wà torí mo bèrè, mo ní ẹ dúró ná. Èyí nígbà tí à ń sọ tí màá yìí máa ń kì í mọ́lẹ̀ lù yín bí iye ejò ẹ̀jẹ̀. Éèjì wo ṣé wàá ti tó bí ẹjọ́ ní àbúrò ẹ̀ wà ní 12. Ẹ lè imagine.
Ah, ẹ̀rù network ọ̀dọ̀ mi ti bẹ̀rẹ̀ o.
Godfather, ó yá, ẹ jẹ́ kí n tó yín sókè.
Ẹ kalẹ́ o, gbogbo iléeṣẹ́ ń gbọ́ mi dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kalẹ́. A dúpẹ́ fún Elédùmarè pé gbogbo nǹkan tá a sọ́ngbà yẹn náà ló ti ń wá sí ìmúṣẹ. Mo dẹ̀ sọ́ngbà yẹn pé tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, máa jókòó báyìí, màmá rẹ́rìn. Àsìkò ẹ̀rín yẹn náà kò tí ì tó, torí àṣírí yẹn ò tí ì tún débi tó yẹ kó tún dé. Ẹ jọ̀ọ́, ẹ permit me, general, mo ní one or two things tí mo fẹ́ sọ. To start with, a ti sọ láti bẹ̀rẹ̀ pé àwọn ò kì í ṣe blogger. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, iṣẹ́ tẹ́lẹ̀dùmarè gbélé wa lọ́wọ́, ẹ má sọ di nǹkan mímọ́ wa lọ́wọ́. Ẹni bá ṣe ó máa kú. Maureen Bàdéjọ, ìwọ sọ pé Godfather ó ń sọ rádaràda, òpònú èèyàn.
Ibo lẹ tó ti ṣe lórí live video náà tí ń sọ yẹn?
Ẹ ó ti sọ yẹn lórí àwọn program ẹ̀ tó ṣe. Mo farabalẹ̀ lọ́gbọ́ gbogbo ẹ̀ ní, bó tilẹ̀ jẹ́ pé ó ti irritate mi bí mo ṣe ń rí ojú ẹ̀. Maureen, òun gbọ́ mi lálẹ́ yìí, ó yí ẹ, ó dẹ̀ yé mi. Má jẹ́ ń tú àṣírí ẹ o. Ṣé ti COS tó ṣe tó ti yanjú ẹ̀ tán ló ṣe tún ráyè jáde padà àtúngbéṣẹ́ mi lẹ̀ lọ́wọ́? Olórí burúkú ni ẹ. Làgbáyé já, mo sọ fún ẹ pé mo fún ẹ 24 hours kó apologize fún àwa ajá family. Ó dẹ̀ ṣe ti kún. Mo tún inbox ẹ, adẹ̀jọ sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún ẹ pé o ti gbàdájọ́ ẹ. Làgbáyé já, wàá ṣẹlẹ́yà wóró ìgbà ilẹ̀ máa mọ̀ pé Elédùmarè ló rán wa.
Níbo mi ò gbọ́ gbogbo Ẹ mọ̀ pé mi ò kì í gbọ́ gbogbo nǹkan tí ó iṣẹ́ òde ráyè
A lot of bẹ́ẹ̀ ni, no, general mi, ẹni tá à ń wò ń wòran òun lọ̀rọ̀ yín. Program wa gan, most ẹ̀ tá bá ti ṣe tọ́ tẹ bá post, èmi ò ń wò. Ṣé àwa tó ń wò àtún láti máa tún wọ ara wa ni. You people in Nigeria, ẹ tí rí nǹkan kan. This is just the beginning. Game ti wà over sí fáwọn pastors. Ojú ti là débì kan.
Ó ti là.
Ẹ̀rí nǹkan tó máa tẹ̀lé sí i, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ yìí máa ṣẹ̀wọ̀n. Olúalọ́, get ready o. A ti sọ fún ẹ, a mọ̀ pé o lágbára, o léèyàn. Tẹ bá bò mọ́lẹ̀ ní títáyé ẹ̀ àsọfẹ́lẹ́dùmarè tó rán wa ń ṣẹ́. Gbogbo ọfà tẹ́ dẹ̀ ta, gbogbo kásùkà má jí mọ́, gbogbo káàrin wa dàrú. Babaláwo tẹ gbójúlé, ó ti ṣeré lọ Sókótó o. Àwa náà ìkúrò ẹ̀mí yá gbọ̀n. Àlàáfíà ni bàbá mi.
Ẹ ṣé bàbá. Mo rò wípé lórí ọ̀rọ̀ ìtúsílẹ̀ tá à ń ṣe yìí, kì í ṣe dandan kí gbogbo wa wà lórí page. If you are for Jesus, àwa dẹ̀ sọ wípé n tí wọ́n fi Jésù ṣe yìí, àwo ò fẹ́, a dẹ̀ fẹ́ taná sídìí Jésù débi pẹ́yìn gan fúnra yín. Mo rò wípé it's very easy kó ní kálukú block ara wọn, kó ní kálukú dẹ̀ máa ṣe tiẹ̀. Ìtorí ẹ̀ ní irú Sir Shina Peters in the 90s ni wọ́n sọ wípé ojú ọ̀run, ojú ọ̀run o, ojú ọ̀run o, ojú ọ̀run tẹ́.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ọ̀n flag ni, ọ̀n flag ni àwọn tẹ́mi wọn ti
Wọ́n máa flag.
Ẹyẹ flag náà ẹ ti bẹ̀rẹ̀ rárá.
àwọn wèrè tó bá dé tó lájú.
Dem go meet us there.
Àìsí ní competition with anybody, àti ṣe bloggers.
Ẹ̀yin tẹ́ bá ń blog, ẹ lọ máa blog, but when you are blogging, irrespective of how much you want to make lórí blogging, ẹ máa rántí àti sùn, ẹ máa rántí àtúbọ̀tán. Kò tí iye tán lè gbélẹ̀ fún yín tó jẹ́ wípé àìsàn lásán kò ní jẹ́ kẹ́, àìsàn lásán ò tiẹ̀ ní jẹ́ ráyè lò ó. Torí lórí ọ̀rọ̀ Ìyá Ìjẹ̀ṣà tó wà nílẹ̀, gbogbo ẹni tó bá gbé rẹ̀ dìde tó ní pé òun fẹ́ dà lójúrú, òun fẹ́ figbá kan bọ̀kan nínú, á fọmọ ẹ̀ dí, á fẹ́ bí ẹ̀ dí, kó nǹkan fúnra ẹ̀ tó kúrò láyé, ó di dandan kó rí wàhálà yé, kó rí wàhálà àwọn abiyamọ, wàhálà tábíamọ ń ṣe lórí ọmọ, tábíamọ ń ṣe kókó jàǹjàǹ lórí ọmọ, gbogbo ẹ̀ lẹ́ máa rí. Àní sọ jù bẹ́ẹ̀ lọ, because à ń sàǹsí olóhùn ò fẹ́ mẹni tó kú. We are talking about a mother tó ti fi irun dúdú ló ti fi jìyà lórí ọmọ. Ẹ̀yin kan dìde lórí owó. For what? For what? Èló náà fẹ́ gbé fún yín? Ẹwà Olúwa ṣẹwà bẹ́ẹ̀. Thank you so much, Godfather. Ẹwà Olúwa.
Ẹ kálẹ́ sà.
Ẹwà ẹ ìyá mi.
Ẹ sà. Daddy, Story tèmi, mo wẹ̀, èmi tí mo wà ní Iraq tí mo message yín ni sà.
À ń gbọ́. Kí ló ń ṣẹlẹ̀? Nígbà wo la mẹ ni mo gba message?
Sà. Ah, ó ti tó bí a week báyìí.
Kí ló ń ṣẹlẹ̀?
Àwọn tí wọ́n gbé mi wá sà, mo ti ń pè wọ́n ti lé bí ọ̀sẹ̀ 2 báyìí. Because mo ní àwọn
Àti sọ̀rọ̀ Iraq ní bíbá yìí o, ọ̀rọ̀ àwọn pásọ̀ la ṣe ń sọ ń bíbá yìí o.
Bẹ́ẹ̀ ni sà, àwọn pásítọ̀ ló gbé mi wá o. Bí a mo máa DM yín sà.
Ẹ má ti jẹ́ ká fọn síta, a máa fẹ́ káàkiri ẹnìyàn nàwó ẹ̀ sí ẹ private chat mi, ẹ má ti jù síta. Ah, Tó bá já wọn pásọ̀ ṣe tí ó ní gbọ́n sí orúkọ Jésù náà fi gbọ́mọ lọ́mọ káàkiri o.
Ok sà.
Orúkọ Jésù wọn tí ò jẹ́ kí Nàìjíríà dá, wọn fi gbọ́mọ lọ́mọ lọ sí Iraq. Ẹ wo Olúwàjọ private chat ní WhatsApp, ó sì ní WhatsApp ní àbí?
Yóò dáa fún yín o. Yóò dáa fún yín bàbá mi. Bẹ́ẹ̀ ni sà.
Ok, alright, jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Bẹ́ẹ̀ ni sà. Daddy, ẹ jẹ́ sáré fún yín ní key point yìí. Mò ń bọ̀ nílé ní next week. So mo máa pè yín. Mo dẹ̀ máa fún mọ́ sí mi ní nọ́mbà yín. Tí n bá ti dé Nàìjíríà, wọ́n máa pè yín pé mo ti dé Nàìjíríà o. Wọ́n máa fún yín ní date. Tí wọ́n bá ti wá rí mi date yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá ń ké bọ́ta.
Ok, ṣáà fẹ́ni tó kí wọ́n jẹ́ kí n mọ̀, kò sí wàhálà.
But mo máa DM yín. Bẹ́ẹ̀ ni sà. Yes sir.
Kò sí tó máa ṣe.
Yes sir. Thank you sir. Yes sir.
All right.
Yes sir.
Ǹjẹ́ yìí pásítọ̀ ọkọ̀ lọ̀rọ̀ sí yìí, ǹjẹ́ sì lè jáde kẹ́ ẹ sọ wípé orúkọ Jésù ilé ìṣọ́ agbára ní pólódodo sáwọ̀bẹ̀ òye? Ǹjẹ́ lè sọ tí yín ó mọ̀ ta? Ẹ mọ̀ wọ̀rí àti ìbẹ̀rẹ̀. Àyìnkẹ́ ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ mà. Ìyá mi Àyìnkẹ́ Adé.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ sà. Uncle Rotimi, máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ yín máa ń tẹ́ wá lọ́rùn. Fájàyí ó máa fa anything já ni, àtẹni tó ń ṣàbòsí pẹ̀lú ẹ̀, àtẹni tó lóun ò mọ̀ọ́mọ̀, ó máa fa gbogbo wọn já ni. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni.
First comer ni mí, but àmọ́ mo ti ń tẹ̀lé yín for months. Orí Facebook ni, but mi mọ bí n ṣe máa wọlé lórí Facebook. Luckily for me, mo wá ní káwọn ọmọ mi bá mi wá yín lórí TikTok. Ẹ kalẹ̀ gbogbo lé. Ọlọ́run á máa gbà fún yín, Uncle Rotimi. Kò sí ohun tó máa ṣe yín, kò dẹ̀ sí ohun tó máa ṣe gbogbo àṣírí wọn máa tú ni. Èmi tiẹ̀ ní special story tí mo tó ń gbé mi nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí for more than 30 years, ibi tí mo gbé, tí màmá mi fi mí sí, tí mo gbé. Mo wá ń fi opportunity alẹ́ yìí sọ fún gbogbo abiyamọ tó máa ń fi ọmọ tọrọ kán careful. Ẹni tó bá dẹ̀ ń gba ọmọ tọ́ náà, kán tọ́ ọmọ pẹ̀lú ìfẹ́. Ọ̀rọ̀ àwọn pásítọ̀ yìí náà ni o. Níbi tí mo gbé, màmá tí mo gbé lọ́dọ̀ wọn ń wojú Olúwa. Ní ọdún yìí, wọ́n wá pè mí pé ṣé mo ti délé, pé pásítọ̀ kan ń bọ̀ wá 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 wọn wálé. Pásítọ̀ yẹn ti délé ṣáájú wọn, ló bá mú ẹyin kan fún mi pé kí n lọ bóun boil ẹyin yẹn fún bóyá bíi one minute. Ṣe mọ̀ ọmọdé, nígbà tí mo boil ẹ̀, mo gbé sínú omi, mo lọ gbé fún wọn.
Mo wá ń yọjú lójú window ní sitting room yẹn pé kí lọkùnrin fẹ́ fi ẹyin tí ò jìnnà ṣiṣẹ́ mọ́ ọmọdé. Ibi tójú tèmi ti là ni mò ń lọ. Uncle Rótìmí, ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Mo wá yọjú, mo wá rí i pé ó ti ẹyin méje bọnú ẹyin yẹn, abẹ́rẹ́ méje wọnú ẹyin yẹn. Ah, àsọmọdé, mo wá wò pé ah, abẹ́rẹ́ nínú ẹyin. Ṣé mọ̀ pé nígbà tí mo wá ń dàgbà, mo wá ń fòye gbé pé ìdí tán ṣe ní kí n boil ẹyin yẹn fún few minutes pé tán bá ti abẹ́rẹ́ bọ̀, ṣé mọ̀ pé ó ti boil round, kò ní tú jáde. Nígbà tí màmá wá dé, wọ́n wá sọ fún wọn pé tọ́wọ́ bá wà lára wọn, tán bá ti fọ ẹyin mọ́lẹ̀, wọ́n á bá abẹ́rẹ́ nú ẹ̀. Ìyá tí ò dẹ̀ kind pẹ̀lú mi, tí wọ́n show mi ní love, ìbẹ̀rù mi, tán bá ọ̀nà mọ́tò báyìí, màá máa sunkún ni. Mi ò lè sọ fún wọn. Ọ̀rọ̀ tí mò ń sọ fún mi tí màá rí, mo sì kéré ní gbogbo ohun tí mò ń sọ yìí. Ó wá ọ̀rọ̀ yẹn ló wá jẹ́ kí n ní hatred fún gbogbo ohun tó bá ń pè ní pásítọ̀ àbí wòlíì. Mò ń lọ church o, ṣùgbọ́n ṣàdúrà ń ṣàmì ni mò ń ṣe. Wọ́n ṣàgbowó ìyá yẹn títí títí tí ó jẹ́ ní tẹ̀. So n bá lọ church, ṣàdúrà ń ṣàmì ni. Ọlọ́run á máa gbà fún yín, Uncle Rótìmí. Èyí tí mo tún ẹ̀ wá gbọ́ lálẹ́ yìí, omi ẹkún gbé mi láti inú ni pẹ̀lú ìyà tí pásítọ̀ yẹn ń fi jẹ àwọn ọmọ. Kò dẹ̀ ń ṣe eléyìí tá a gbọ́ rèé, tá a gbọ́ ńkọ́, èyí tá a mọ̀ ńkọ́, èyí tá a mọ̀ ńkọ́? Ọlọ́run á máa gbà fún yín, bàbá mi, á máa jẹ́ fún yín. Elédùmarè á gbà fún yín. Ojú tèmi ti là ti pé Ọlọ́run á dẹ̀ bá mi là àwọn èèyàn púpọ̀ bẹ́ẹ̀ lójú ní Nàìjíríà yìí. God bless you, sir. Mo wà pẹ̀lú yín o. Fàájà member ni mí o, mo fọwọ́ sọ̀yà, fàájà ni mí o. Thank you very much, sir.
Yes, ma. Yes, ma. Ẹ já mọ bí tó bọ̀. Ah, Fúndébú àbàbá. Ẹyin nínú abẹ́rẹ́ nínú ẹyin. Wọ́n á wá dọ́gbọ́n sọ wípé ogun wà láyé ẹni. Fúndébú à jẹ́ wà bẹ́ẹ̀.
Bàbá rò tẹ̀, mo wà pẹ̀lú yín o, mò ń drive ni. Ẹ má bínú, mo ń gbọ́ program yìí.
Ẹ jẹ́ kí n mute yín ná.
Ẹ wo nǹkan tẹ́mi kan máa sọ, the only nǹkan tí mo lè rí sọ sí nǹkan tó wà nílẹ̀ ni pé ẹni tó bá ní ọgbọ́n àbí báwọn ẹ máa ń sọ wípé ẹni tó bá ní etí kó gbọ́ nǹkan tí ìjọ àbí nǹkan tọ́lọ́run sọ fún ìjọ. Ṣé ní gbogbo nǹkan táwọn èèyàn ń sọ yìí, báwọn èèyàn ò ṣe ń fi iye sí ipe kan tiẹ̀ káwọn náà tiẹ̀ try liberation yìí, pé everybody jókòó sílé. Gbogbo nǹkan táwọn people yìí ń ṣe, àwọn wà ní FYP bẹ́ẹ̀ yẹn. Bàbá ló tẹ̀ bí mo ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ń gbọ́ o.
Wọ́n wà ń bẹ̀.
Gbogbo àwọn pásítọ̀ yẹn pátá, gbogbo wọn, láti èyí tó dàgbà jù nù wọn títí kan ọmọ kékeré, àwọn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá, gbogbo wọn náà ń gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn ń sọ yìí tó dẹ̀ ń ṣe. Ṣé wọn ò lè repent ni àbí báwo? Irú agbo ọ̀dájú wèrè wo làwọn people gan wà gan báyìí? Ẹ wo nǹkan tó ń ṣe fáwọn èèyàn. Ẹ wo nǹkan tí mo fẹ́, ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀. Ṣe rí nǹkan tí mo tiẹ̀ gbọ́ tó ṣẹlẹ̀, nǹkan voice note ẹ play yìí, ó da gbogbo set mi rú ni.
Èmi àníjọ́ tí mo gbọ́ ṣé kí n má parọ́ tán yìí, 2-3 days tí mo gbọ́, ká ní Uncle Adédèjì wà online ní mi ìbá ní pé kán pè wọlé immediately tí wọ́n gbọ́ voice note yẹn.
Kẹ́ máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ṣe kínní fún.
Wọn fi mọ nípa àwọn àǹtí Tóyìn o, wọ́n tún pe sójà, ọ̀gá sójà.
Ẹ wo nǹkan táwọn, ẹ wo kó ẹ dẹ ẹ ṣe rí, ẹ wo tó ń tí lady yẹn fi ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé kò sí nǹkan 100% nǹkan tó ṣẹlẹ̀ ni, kò fi ẹyọ kan pé méjì. So àwọn èèyàn tó ń gbọ́ ìtòrí ẹ̀, mo ṣe ń send message pé káwọn èèyàn screenshot àbí kọ́ screen record. So bí àwọn ẹlòmíì, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì gan, wọ́n wà nínú this same nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin yìí.
Screen record.
Àwọn ẹlòmíì gan, ìtọ́ tún wà gan tún worse ju nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin lọ. Ẹ̀dẹ̀ kádẹ máa rọ àwọn òbí, àwọn obìnrin kọ́ yé máa fi ọkàn ṣe dá àwọn pastors yìí, wọn ò ṣe é fi àwa tá jẹ́ ta wà ta tó máa ń pè wá pa àwa nú ayé gan, a lè ṣe ìdá kan nǹkan táwọn wèrè yìí ń ṣe yìí, a lè ṣe ìdá kan nǹkan tó ń ṣe ibi tó dájú dé. Ah, ẹ wo bàbá Rótẹ, ẹ wo 100%, ẹ ṣáà máa jẹ́ iṣẹ́ yìí máa lọ, kó máa lọ, kó máa lọ dey go. Àwọn wà pẹ̀lú yín. Ẹ ti gbọ́, ẹ ṣé gan, yeah.
Ó ń lọ ní o. Thank you so much. Thank you.
Hello.
Ẹgbẹ́ mà.
Ok, ṣé mi ló kàn? Ok, ah. My brother, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ sà. I salute all RD comrade. Àbá àlọ́ ṣe fẹ́ pera wa. Honestly, that voice note, e off me.
Comrade náà ni wá bẹ́ẹ̀ ni.
It took me off. It took me off. Well, ah, nǹkan tí mo fẹ́ sọ pọ̀ bọ̀, màá try kí n ṣe ní ṣókíṣókí. Àǹtí tó send the voice note yẹn, tẹ́ bá wà níbí, we stand with you 100% and God will heal you, God will repair your heart. I have so many things to say to you, so many kind words, but mi mọ̀ bóyá ọ̀rọ̀ mi lè bá. But what I will tell you is this: hold on, hold on, hold on. Ọlọ́run á yí ìgbà, á yí padà sí rere. Ṣe rí àbúrò yín tó sọ wípé ká fi wọ́n lẹ̀ yẹn, á fi wọ́n lẹ̀ o, á fi wọ́n lẹ̀ o. Pásítọ̀ Ṣófọlá, ibikíbi tó bá wà, ò ní í jèrè.
Àṣẹ Èdùmàrè.
Pásítọ̀ Ṣófọlá, ibikíbi tó bá wà, àti aláàárọ̀ o, àti alálẹ́ o, kò sí tó máa san ẹ́ ní ẹ̀san rẹ̀.
Àṣẹ Èdùmàrè.
The arm of the Lord will catch up with you. A ní fi wọ́n lẹ̀ o. Àbúrò àǹtí tó send the voice note yẹn, a ní fi wọ́n fi ta nílẹ̀. We know there are thousands and thousands of victims. Ẹ jọ̀ọ́, ẹ jáde wá, ẹ sọ̀rọ̀. À ń bẹ̀ yín ni, ẹ jáde wá, ẹ sọ̀rọ̀. If you have to private chat RD, please private chat him.
Please.
Ṣùgbọ́n kẹ́ tó private chat bọ̀dá yìí, ẹ mú details dání. Ẹ má sọ wípé ẹ rántí address, ẹ má sọ wípé ẹ rántí orúkọ. Bó ṣe pé kẹ́ padà lọ síbẹ̀, kẹ́ lọ ya picture bẹ̀ yẹn, kẹ́ tó pe bọ̀dá yìí lórí phone, ẹ ṣe fún wa. Please get your details.
Torí 12 hours èmi náà fi ṣiṣẹ́ lè dé kẹ́ ẹ tó wá gba time mi fọ. Ẹlòmíì ti bá mi sọ̀rọ̀ 2 hours rí mà tó wá sọ̀rọ̀ tó ní òun yóò fẹ́ jẹ́ kí n gbọ́ ni.
That is why I said RD RD, that's why I said gbogbo ìjà yìí kì í ṣe ti RD nìkan, ọmọ ọjọ́ RD làwa, we are soldiers. So it's not everything RD will be able to say. Àwọn ọmọ ẹ̀gán àbá sọ. Ẹjọ́, kẹ́ tó pè lórí phone, get your information, get the name, get the address, get the phone number. Even if it happened 10 years ago, take a journey, go back to that location, ya picture. Ẹ ràn wá lọ́wọ́. We know there are thousands and thousands and thousands of victims. We know. And we appreciate you for coming out. But ẹ má fún wa ní half information. Half information ò ràn wá lọ́wọ́. À ń bá yín sunkún bí ẹkún òde ká. Mo ti sunkún lálẹ́ yìí. Movement méjì ni mo join lórí TikTok yìí. Movement méjì ni, and they are both for justice. Mohbad àtẹlẹ́yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ mú full information wá fún wa. Àwa gan kan tá a ti sọ̀rọ̀, àwa gan ṣiṣẹ́ lábẹ́. Táwa bọ́gán bá mọ address, ó mọ àwọn táwa gan lè pè ní location yẹn. Lọ bá wa ya picture yẹn wá. RD ò lè dá ṣiṣẹ́ yìí nìkan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àti tó fi voice note yẹn lẹ̀, ọkàn gbogbo wa bàjẹ́ ni. But you gave us half information. Ṣọfọlá ó tiẹ̀ dá tó bá wa drop orúkọ ẹ̀, but Ṣọfọlá mélòó ló wà nílùú Ìbàdàn àbí ló wà lọ́yọ̀ọ́?
Èmi tiẹ̀ ti mọ pásítọ̀ yẹn, mo ti get nọ́mbà ẹ̀, mo ti mọ pásítọ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Please get the address, get the location, snap the church building.
Mo ti mẹ́ni yẹn.
Kẹ́ tó pe bọ̀dá RD lórí fóònù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àwọn victims yìí yapa, victims ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀yin olè orí pẹpẹ, ẹ ti cast o. Kíjà tó lọ tó yin olè orí pẹpẹ, ẹ jọ̀ọ́, bá mi bẹ TikTok kó yé gbé bàbá Gíga wá sórí FYP mi. Àbá fi ṣe ni, ṣáfi ṣe ni TikTok.
Bàbá Di èrè.
Kí ló dé ganan? Ṣé bàbá Gíga sanwó fún ẹni ká tó wí pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, ó ti rọjú sórí live stream. Ẹ bá bẹ TikTok o.
A máa sọ̀rọ̀ A máa sọ̀rọ̀ bí ó kóró kọ̀ọ̀kan.
Kí ló dé ganan? Àárọ̀, ọ̀sán, alẹ́, kí n tó ṣí slide méjì, bàbá best life ó tọ́ mi ṣeré sẹ́ best life. Ẹ bá ń bẹ TikTok. Enough is enough. TikTok, ṣọ́ra rẹ, kó ní kálukú dúró sílẹ̀ yẹn. Má gbé bàbá Gíga wá sí FYP mi náà na by force. Kì í ṣe bàbá FY Gíga nìkan o, àtàwọn ẹmẹ̀wá, àtàwọn olè ẹgbẹ́ ẹ̀. Kí ló dé gan-an? I don't want to see them on my FYP. Ẹ bá ń bẹ TikTok. Ìyẹn lọ. Adúpẹ́ lọ́wọ́ Mama Africa. Mi tiẹ̀ follow ẹ, àfi ṣe ní TikTok, kì í ṣe aláyọjúrọ̀ ní TikTok. Bọ̀rọ̀ mi dẹlẹ́rù, èwo ń tiẹ̀ TikTok? Mi ì follow ẹ. Báwo ni mo ṣe fẹ́ block ẹni tí mi ò follow? I no follow her now. Mama Africa, God will bless you, ma. Àwa náà mọ̀ wípé business center ni wọ́n ṣe. Mama Africa, God will bless you. Èmi ti sọ fún RD wípé ó ti bímọ yapa. Àwọn tó ń fà á já wọn lóhùn kà mọ́. Honestly speaking, Àtọmọdé, àtàgbà, àti Igbo, àti Yorùbá, àti Benue.
Báyìí máa bẹ́ẹ̀ ni.
Oh God! Tẹ bá lọ sórí TikTok, orí àwọn èèyàn ti pé bíi alájọ Ṣómólú. Godfather ṣe post kan, ó ní go go ẹ post don ṣe kínní. Mo comment, mo ní there's no go post sef, àti gbé go post kúrò, àti yọ go post dànù. RD, mo ní mo ti ń sọ̀rọ̀ yìí, kì í sọ̀rọ̀ 20 years. Mo ní mo ti ń wá platform tí mo máa sọ̀rọ̀. I knew something was wrong.
Wrong.
I knew this is not the right thing until I came abroad. Mo wá rí i pé lóòótọ́, I was not hallucinating. Something is wrong with the kind of our religious system. Ẹni ká máa pray fún economy, gbogbo industrial houses ẹ ti sọ di church. Ṣé ẹ̀yà wèrè ni? Una dey mad? Which economy are you praying for? All the industrial centers, you have converted them to churches. Economic hours, ẹ ti gba gbogbo ẹ̀.
Òwò PFN president sọ Nigerian youth ò dẹ̀ rí nǹkan kan ṣe sí, wọ́n dẹ̀ ṣì wá ní church pé it is revival.
All economic hours.
Churches are taking over industrial estates.
Oh God. In a normal setting, economic hours starts from 8 a.m. to 6 p.m. Economic hours. So ọmọlúàbí lè ṣiṣẹ́, kó làágùn, kó gbowó, 8 a.m. to 6 p.m. Ṣùgbọ́n ẹ̀yin, church service lẹ́ máa fi ṣe. Àti 4 a.m. lẹ́ ti bẹ̀rẹ̀ service. Ẹ wàá dé àwọn èèyàn mọ́ church láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹni tó bá lọ sí ṣọ́ọ̀bù lásán, ẹ máa fún lépè. Ẹni tó bá sí ṣọ́ọ̀bù lásán, ẹ máa fún lépè. The same people you are making poorer, you are getting your riches from the poor. Wàhálà RD àdìtú ni. Àwọn olòṣì kan ló tún bless yín. Una dey mad? Ẹ wá, ẹ wá, àti sọjí. Èmi ti máa ń sọ, àwọn ọmọ wa ò ní sìn yín, àwọn ọmọ wa ò ní ṣẹrú ọmọ yín. Ẹ ti gbé àwọn òbí wa ní gógó. Mo máa ń sọ àwọn, just like that lady said, màmá ẹ ti bọ́ há, similar to our own parents. Our parents are already irredeemable. Ẹ má jà tanra wa. Àwa ń sìn, àwa ti bọ́. Àwọn ọmọ wa ò ní kó sọ́wọ́. Àwọn ọmọ wa, every parent here, má jẹ́ kọ́ ọmọ ẹ kó sọ́wọ́ o. With what you know, tell your son, tell your daughter, Ọlọ́run ò le láti sìn. Tell your son, tell your daughter, Ọlọ́run ò jìnnà láti sìn. Sọ fún ọmọ ẹ, Ọlọ́run wà ní toilet, ó wà ní kitchen, ó wà ní bedroom, ó wà ní garden, ó wà ní laundry, ó wà ní títì. Ó ní ìdàtí díjú sọ fún ọmọ ẹ. Praying is conversation. You don't even need to close your eyes. O ní ìdàtí lọ sórí mountain, o ní ìdẹ̀ la ẹnu kó o bá sọ̀rọ̀, is a conversation. Ẹ má jẹ́ kọ́ ọmọ wa ṣẹrú. A mọ̀ wípé ìkókó ọbẹ̀ yìí ti ń gbẹ, ó dẹ̀ ṣe máa gbẹ ni. Ah, Ọlọ́run ò dẹ̀ fún mi lágbára kí n tiẹ̀ tí àwọn religious houses kí n sọ kọ́kọ́rọ́ ẹ̀ nù. Jàǹbá tẹ̀ ń ṣe ó ti pọ̀ jù, ṣùgbọ́n àṣírí máa máa tú ni. Àwa fi àkókò yìí rọ gbogbo obìnrin tó ti yàn jẹ, ẹ jọ̀ọ́, ẹ má tijú, ẹ jáde wá, ẹ sọ̀rọ̀. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kó ṣe 20 years incident, ẹ tú wọn láṣìírí. Come out and say it, but please give your name, give the name of the perpetrators to RD, give the phone number, give the location. Ẹ̀yin náà, ẹ ṣe homework yín kẹ́ tó jáde, ẹ ṣe homework yín kẹ́ tó gba RD láago. Fàájà, no going back. Thank you, my brother.
Fàájà, ìtúsílẹ̀ dé, fàájà, òtítọ́ dé, fàájà, òmìnira dé. Mi ò ní wá yín lọ́jọ́kọjọ́ lọ́jọ́kọjọ́, mi ì ní wá yín sí.
RD.
Mo ń bọ̀ ọgbà
RD.
Mo ń bọ̀ ọgbà àgbà, mo ń bọ̀, mo ń bọ̀ sà.
Ọgbọ́n àgbà kò tí kàn yín o. Ọgbọ́n àgbà kò tí kàn yín o. Ọgbọ́n àgbà kò kàn yín o.
Kò tí Bí kùtọ̀ ṣẹ́ wà ń bẹ̀. Bí kùtọ̀. Ah, network o. Ok, ẹ jẹ́ kí n pè Mo Samuel, ẹ jẹ́ kí n gbé yín wọlé.
Bí o, ẹ kalẹ́ sà.
Ìrìṣì, ẹ kalẹ́, Ọlọ́run ṣeun.
Fàájà movement.
All the way, ìtúsílẹ̀ dé.
Mo wà ń bí sà. Mo wà ń bẹ̀ sà, mo wà ń bẹ̀, network mi ni. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni mà.
Yes sà, ẹ kalẹ́, ẹ kú ètò sà. Fàájà nation, we move.
Yes, ma. Bẹ́ẹ̀ ni o.
Ó ga, ó ga, ó ga, ó ga. Nǹkan tí èmi rí òun ni wípé ṣé ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé kìí ṣe ọpọlọ kan náà gbogbo wa ń lò ní? Nítorí àwọn pastors tó ń rí gbogbo báwọn èèyàn ṣe ń jáde, ẹ wo bẹ́ẹ̀ ni ṣe jáde lálẹ́, tomijé tomijé, ayẹni gígùn àbí gígàdé ni àbí gbígbòòrò àbí kúkúrú, wọ́n á dẹ̀ bọ́ sórí ibi platform ẹ̀ tá a bá ṣe tán sìn, bóyá ló máa lójú oorun. Èmi ò mi ìmọ̀rú ohun tó ń gbénú ẹ̀, á sáré bọ́ sí online, á tún bẹ̀rẹ̀ sí ní manipulate nǹkan tí gbogbo wa ń rí.
Instead kí gbogbo yín lọ pera yín jókòó, àti n tó wà lókè àti n tó lóun ga tó lóun ga jọ Ọlọ́run lọ, kẹ́ ẹ pera yín, kẹ́ ẹ bára yín sòkodoro ọ̀rọ̀ pé ẹgbọ́n tẹ́nì yín ṣe kì í ṣe rọ́. Kẹ́ ẹ pera yín, kẹ́ ẹ bára yín sọ̀rọ̀ níbi tẹ́ ẹ ti lè gbọ́. Ẹ wá máa fira yín ṣẹ̀sín àgbáyé. Torí nǹkan tó mo ṣe ti bí iṣẹ́ dé kò tí ì pẹ́ rárá. Nǹkan tó yẹ kí n come online lálẹ́ yìí ni wípé kí ọmọbìnrin gbogbo yín dẹ̀ bímọ. Ọmọ ẹnìkan ló ń sun ẹkún kíkorò lórí kínní nítorí bí pásítọ̀ ẹgbẹ́ yín ṣe ṣe tí tó ṣe ṣe ayé ẹ̀, tó ṣe ń ṣe ayé wọn nítorí pé kò rí wọn bá lò pọ̀.
Wọ́n bímọ.
Wọ́n dẹ̀ ń sọ gbogbo kínní yìí, gbogbo yín dẹ̀ dákẹ́, ẹ̀ wá máa gbèjà lẹ́yìn ara yín, ṣọ́pọlọ wọn kú ni.
Ó wá ní pé nǹkan tí a foundation àti
Àbí Fàájà movement, we move o, we move.
ẹ ó ní wípé a fẹ́ já Christianity
Ìsídà kan kẹ́kọ̀ọ́ gbọ́ lẹ́rọ̀ àbí kan gbọ́ lélẹ̀.
Nǹkan ṣe kan bẹ́ẹ̀.
Christianity wo ló ń jábọ́? Nǹkan tí wọ́n ti jábọ́ ní kọ̀rọ̀ yàrá wọn.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí wọ́n ti fún ara wọn jábọ́, wọ́n ń pè nìkan l'antichrist, kí làwọn? Ẹ kú iṣẹ́ sà, Olúwa máa tì wá lẹ́yìn. We move, we are fàájà for life.
Bẹ́ẹ̀ ni. Ayẹni gíga wò ó, aláàárọ̀ ò tiẹ̀ jẹ́ kó rẹ, torí táláàárọ̀ bá jẹ́ tó bá rẹ láàárọ̀, ó ní máa fọ̀sán ayé ẹ̀ máa forúkọ Jésù jáde káàkiri, máa ṣàgàbàgebè káàkiri pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ayẹni gíga, wọ́n dẹ̀ lóòótọ́ tètè rọ́mọ bí olòṣì olórí burúkú ò tètè rọ́mọ bí ìtò tún wá bí o tún fi ń ṣòṣì, ó fi ń ráre káàkiri ògo náà kan ẹ̀ ò ń ṣeré létí omi àṣìírè mọ́ Samuel jẹ́ ń ṣí yín sílẹ̀ jàre. Thank you so much, big people mi ní.
RD Ẹ mọ̀ pé mo ti tọrọ àyè tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ṣí mílẹ̀. Good evening, gbogbo ilé.
Ẹ kalẹ̀.
Àti ẹ̀ mọ̀ páwọn pásítọ̀ kan tún ti ń ṣòwò dé Iraq. Ó ga o.
Wọ́n ṣe àṣírí wọn máa bẹ̀rẹ̀ sí láti máa expose wọn.
Àwọn oníṣòwò Iraq.
Gbogbo àwọn pásítọ̀ tó ń ta àwọn ọmọ wa lọ sí country, mo ti ń gbọ́, wọ́n ti gbé wá fún mi bọ̀, wọn ò fún mi ní àwọn evidences tí mo need ní òjẹ́ ń tọ̀ọ̀chẹ̀.
Ó máa tú. Àwọn máa gbà because àwa ò kí ń gbà, a kì í gbà. So nobody should come for us o. We are a special breed. We are one of a kind people, beautifully created, intricately wired. In fact, wọn ò lè mọ bí àti ẹ̀ ṣe jẹ́ because we are not on the same pedestal. We are engraved in a complicated and delicate way. So kò sí nǹkan tó lè ṣe, they can't understand us. We are the First Testament. Kò sí nǹkan tó máa ṣe tí we are the Modern Testament. And we have brought the good news of liberation. There's nothing they can do about it. A máa fàájà ni. We are fàájà evangelists. So kò sí nǹkan tá a máa ṣe. Ṣẹ́ ní gospel eléyìí tá a gbé dání, a máa bẹ̀rẹ̀ sí ní pín káàkiri ni. There's nothing they can do about that. So kọ́ rọra gbẹ́nu wọn dákẹ́. Ayé gíga.
Fàájà
Bẹ́ẹ̀ni, àwa máa deliver sermons wa. À ń deliver sermons wa nìyẹn, kò sí nǹkan tó lè ṣe sí i. Àbí o, we need to save our people. We need to deliver them from this religion mental slavery. Ayẹni gíga, èmi ò lè pè é bàbá o, torí ò kí ń ṣe bàbá mi. Mi kò sí èyí tó kọ èmi àti ẹ̀kọ́ onírọ́ nìyẹn. In fact, wọ́n ti máa ti rí yín tẹ́ bá ti wà lásẹ̀mblì yín yẹn, tí gbogbo àwọn pásítọ̀ yín yẹn, torí mo ti rí wọn tán wọlé díẹ̀díẹ̀. Tó bá wù ẹ́ kó wà ní FYP, tó bá wù ẹ́ kó máa screen record, I don't give a damn. Ó ti bú wa dáadáa, ṣó ti gbọ́? Ó ní àlọ́kọ, who husband help? Ó ní torí pé tá a bá lọ́kọ ni ìwà àtẹnu ìtàn wípé àní máa ṣe gbogbo nǹkan tá à ń ṣe yìí. Èmi dẹ̀ láǹfààní láti sọ fún ẹ lénìí pé we are confident women. Àwọn ọkọ wa ti fún wa ní wings láti fly. They allow us to do things that will make us happy. Wọ́n support wa, ṣòtìgbọ́? Even if because ẹ sọ pé lọ check profile mi, ẹ lọ ṣe kinní kan, nǹkan tó bá wù yín ní kẹ́ ṣe, mi ò ràn yín, kò sí èyí tó kàn mí. Ayẹni gíga tó bá gbójú ẹ wá máa tẹ̀ sí, mo kúkú tiẹ̀ ti tẹ̀ sí dáadáa, so mi ò ràn ẹ níbi tí ẹ gọ̀dé. Ẹ máa sọ̀sọ́kùsọ ọ̀rọ̀ ojoojúmọ́. RD fàájà, RD is your new Jesus. Òun ni kẹ́ máa preach nsìn. Ǹjẹ́ tọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́ nìyẹn, ẹ máa preach ẹ. Ìyá Fẹ́mi Tóyìn, I've told you several times, Òyìnbó ẹ ò lè sọ, Yorùbá ẹ ó dàbí igi. Unfortunately, ọ̀rọ̀ RD ni wọ́n máa ń sọ. I've told you, you are obsessed. Tó bá mọ̀ pé like RD, wá bá mi gbé sí gbé súnmọ́ kó jẹ́ ká tiẹ̀ gbọ́. You are obsessed because you can't even do without talking about him. Ẹni ìtàn, you went on Toyin's life. Yes, our wife.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.